Àjòwú yọkọ lẹ́nu abikùn tọ̀ọ̀tọ̀ lẹ́yìn. Pàǹdùkú bìtò lùkù. Ibi tó ti ní kólówó gbowó kí wọ́n kọ́ dá sọ́wọ́ rẹ̀ lẹ̀. Ṣé kó lè bá a dìjà, kó lè bá a dá kan ni, kọ́ba aládé ó lè ríhun jẹ ni? Ọ̀yọ́ máa láàfin òjò pàṣẹ kẹrẹ má dé ọmọ Àtìbà. Babaláwo ló dífá pé kí wọ́n bá kù ṣe rìnrìn rìn. Tí wọ́n bá débi tí bílẹ̀ gbé yọ̀ wọ́n níjọ́sí, ó ní níbẹ̀ gan-an láàyè wọn. Ibi ilẹ̀ gbé yọ̀ wọ́n làwọn èèyàn ọ̀hún dúró sí. Ibẹ̀ lọ́yọ́ àkọ́kọ́ kógun ó tó jà níbẹ̀. Ogun ló jà lọ́yọ́ àkọ́kọ́, ńlọ́tún Ọ̀yọ́ àkọ́kọ́ ká. Ọ̀yọ́ tá a wà lóde òní, ìlànà fàgbọ́ ọ̀já níjọ́sí, ọba ló tún tẹ̀láyé àtibọ̀ ọba ọ̀bọ̀kà àkàndó Adéwìnbí òsákẹ́kẹ́ Adéwìnbí òkọ́ture òbàbàjà tí gbogbo ọmọ ọba Ọ̀yọ́ ń kù. Èjì ọ̀bọ̀rọ̀ aládélẹ́yẹ Àkàndé, ọba jíbẹ̀ èbó ṣèlérí, ọba tá a rí tá a kákólákó tá a kọ́fà lọ́fà akápátá lórí apáta ìbẹ̀ǹbẹ̀ ń ròyìn gbùdù lẹ́yìn àgbàrá. Ọ̀dọ̀fin ìjàyọ̀ jẹ́ dúró de lákànlú ọmọ ajanilẹ̀ ran gangan. Èjì ọ̀bọ̀rọ̀ Aláàfin Àtìbọ̀ Ọ̀yọ́ ló kọ́ jẹ kó tó dórí ọba tó wà lóyè. Àti ṣe bí Ọ̀yọ́ làárí ẹ ṣe bí rọ́ni dáyín. Ọ̀yọ́ òkú ní ṣe bí bàbá ẹnì kọ̀ọ̀kan pínísí lọmọ erin tí ń fọlá yagi. Ọ̀yọ́ ló ní kárìnká sẹ́pá ló ní ká gbẹ́fẹ̀ kó yẹ èèyàn. Èmi kì í lálẹ́ bí Ọ̀yọ́ òkú Àlàkẹ́ ọmọ àfògbóràlú fún àbámẹ́rin ṣé wọn ò gbóhùn erin ni. Ajísọlá ọmọ àjòwú yọkọ lẹ́nu òkú ọmọ atakajarodò. Òkú Àlàkẹ́ kẹsọ sílẹ̀ àwọn òwá ẹni mọ́. Ajísọlá ọmọ àjòwú yọkọ lẹ́nu àgbààgbà kọ́bí máyẹn nísàlẹ̀ òkú. Ẹlẹ́sìn lẹ́yìn ọmọ hamu kóró hamu kẹrẹ̀ òjòwú ní kò lè wú yín mọ́ ìrìn bàbá ẹ̀yìn ní ìjòwú ọkọ òkú ọmọ atakajarodò. Abọ́bakú ń bẹ lálẹ́ bí Ọ̀yọ́ oníkọ́ abọ́bakú dùn lóye ìjọ òkú abọ́bakú gbogbo ní nǹkan bí ìjogbo ọmọ bàkà bàkà nìkan àjìfà. Kálùjó ọmọ olókùn ẹ̀ṣẹ̀ Ọ̀yọ́ ilé abọ́bakú àbíkú kan bí ẹni rebi ọmọ agúnyẹ́bami epo nílé oníkọ́ ọmọ okùn ọ̀la. Mo dúró ọwọ́ mi ò tó sí, mo bẹ̀rẹ̀ ọwọ́ mi ò tó sí. Àwọn àgbàkan àgbàkan wọ́n ní kí n dọ̀bálẹ̀, mo dọ̀bálẹ̀ yẹ́kẹ́. Gbogbo òsín ló wọ́dí ń lọ́wọ́, ìṣín wọ́dí ń lẹ́nu. Oníkọ́ kálùjó ọmọ okùn ọ̀la. Ìgbà tí ṣe wọ́dí ń lọ́wọ́ wọ́dí ń lẹ́nu tán ni mo bá gbéṣin lọ́jà àwọn òrà, mo gbéṣin lọ́jà àwọn òjẹ. Wọ́n ní ká tó jẹṣẹ́ àdọ̀bálẹ̀ ká nílé oníkọ́ kálùjó ọmọ okùn ọ̀la náà ni ọmọ afitọ̀ yẹyà tọ̀yẹyà ṣàlejò.
Ẹ jẹ́ ká máa kíra wa kú àbọ̀ sórí ètò yín, ètò wa, Ìtàn Yorùbá, pẹ̀lú ọmọ yín, ọ̀rẹ́ yín, olólùfẹ́ yín, ààrẹ òpìtàn ilẹ̀ Ìbàdàn, Olóyè Laji Abbas, tí gbogbo àgbáyé ń pè ní Olùkọ́ Àgbà.
Ẹgbẹ́ fọlọ́kùn ẹṣin Ìbàdàn kọ́ má fọlọ́kùn ẹṣin Ọ̀yọ́ ní jẹ́mọ́. Èèyàn tí òbó bá kú ńlá mọ̀ lólókùn ẹran ọmọ bàkàbàkà níkun àjìfà.
Àkọ́kọ́, mo dúpẹ́ fún Ọlọ́run bọba ṣẹ̀dá ayé, ọba ṣẹ̀dá ọ̀run, ọba tó ṣe pé òun ló fún mi ní ọgbọ́n, òye pẹ̀lú ìmọ̀ tó fi ní máa ṣe ọmọ aráyé lóore. Bákan náà, mo dúpẹ́ fún gbẹ̀yìn alátìlẹyìn wa káàkiri tìbútò orígun mẹ́rẹ̀ẹ̀rin àgbáyé, èyí tó ṣe pé ẹ̀yin gangan ni ìtàn tẹ́ ẹ̀ ní tán, ẹ̀yin ni àṣà tẹ́ ẹ̀ ní sá, ẹ̀yin lẹ́ ń dá sọ́rọ́ wa pé bò ní ìtàn àti àṣà wa ò ṣe ní parẹ́, ẹ̀yin náà ẹ̀ ní parẹ́ mọ́ aráyé lára pẹ̀lú àṣẹ Ọlọ́run.
Ẹ ǹlẹ́ o, oníkọ́ ọmọ olókùn ẹṣin Ọ̀yọ́ ilé ọmọ abọ́bajó kóṣó ẹ̀yin lọ́mọ abọ́bajáró oníkọ́ jì fàtán ikùn sì yọ bí aruru agúnyán pupa fàlejò pupa sálùjó sebẹ̀ pupa fàlejò pupa ojú ń tàlejò ojú ń tiyán nínú gbá ọmọ yọkọ̀tọ̀ níkùn àjìfà. Mo kí yín lálẹ́ di Ọ̀yọ́, èmi kí yín lálẹ́ di Ọ̀yọ́ sẹ́ ṣebí títìrí méje ńlá akọmọ olúkú ewu ìlà tìrí lápò ìkàn tìrí kan wẹ̀wù ẹ̀jẹ̀ ìkó nǹkan tó tìrí ó peku bẹ́ẹ̀ ni ìwọ́ tìrí ó pẹja ọkà bàbá tìrí tolóko èjì ọ̀bọ̀rọ̀ ilé Ọ̀yọ́ wọ́n ní bọ́mọdún kan mọ́kẹ́ jẹun sí tìrí ní tìrí òkè ní kó tìrí kó mọ́ màwó mọ́kútọmọ rẹ̀ ní kúdẹ̀kù.
Yorùbá ló láṣà o. Àgbàṣàgbà, ẹ jẹ́ ká forí lẹ̀ wá. Orí àwù orí àdìdé jọ̀ìjọ̀ì. Ẹ̀wù ayọ̀wọ̀ ọwọ́ ìjọyà. Ẹ jẹ́ ká forí ilẹ̀ bàbá.
Mi ò ní pẹ́ púpọ̀. Èyí tí ò rújú ni pé ètè àwọn ọ̀tá ilẹ̀ Yorùbá tí wọ́n ń sọ pé àwọn nífẹ̀ẹ́ ilẹ̀ Yorùbá kò ẹsẹ̀ bẹ̀rẹ̀ tipẹ́. Torí pé ọ̀pọ̀lọpọ̀ ọmọ ní ọmọ Yorùbá làwọn, àwọn nífẹ̀ẹ́ ilẹ̀ Yorùbá, wọ́n ń forúkọ Yorùbá jẹ, wọ́n fi ń ṣe nǹkan, ṣùgbọ́n tó bá di wípé ká dúró ti ilẹ̀ Yorùbá, á rí wípé ọ̀tá ilẹ̀ Yorùbá ni wọ́n. Mo sì ń bọ̀ nípa èyí tó ń jáde láàrin olóyè Olúṣẹ́gun Ọbásanjọ́ àti Ìgbòho Òòṣà Ọ̀rànmíyàn àsìkò tiwa. Mo sì ń bọ̀ ńbẹ̀, àmọ́ kì í ṣe lónìí. Ó ti pẹ́ tírú ẹ̀ ti ń wáyé. Ṣùgbọ́n tí mo fẹ́ lọ, mo rí fọ́nrán kan tó jáde táwọn èèyàn fi ṣọwọ́ sí mi. Àwọn kan ń ṣe ètò. Nígbà wọ́n ń ṣètò, ó wá mú ìbanilórúkọ jẹ́ wá. Àkọ́kọ́, mo rí pé àwọn tó ń ṣètò, aláìmọ̀kan ló pọ̀ jù nínú wọn. Ṣe mọ̀ pé àwọn kan ń bẹ tí wọ́n ń ṣètò nítorí pé n ta fẹ́ ká lè káyé ó lè gbọ́ wa àti kí a lè rówó online. Ẹlòmíín ń ṣètò lé lórí, kì í ṣe pé wọ́n ń ṣe ìwádìí lórí tí wọ́n bá ń sọ. Nígbà àwọn èèyàn fi ètò yẹn sọ, èmi ò bá mọ̀ ti sọ̀rọ̀, ṣùgbọ́n torí àwọn ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn àná ní àárọ̀ àná, mo bá Ìgbòho Òòṣà, owó baba Dámì Ọ̀rànmíyàn wa, mo bá wọn sọ̀rọ̀. Tó pé inú mi dẹ̀ dùn púpọ̀, torí tó fà á tí mo dẹ̀ fi sọ ni pé mo gbọ́ nígbà mo wá lọ wo ètò táwọn èèyàn kọ́ọ̀tì, mo wá lọ wo péèjì ẹni yẹn gangan, mo wá rí pé ó ń sọ̀rọ̀ Ìgbòho Òòṣà ń bẹ̀ gẹ́gẹ́ bí olólùfẹ́ Ìgbòho. Tó jẹ́ kémi ó pe Ìgbòho Òòṣà nìyẹn. Báyìí mo gbọ́ báyìí kàṣà wọn láwọn ó dẹ̀ gbégbèsè lé lórí, wọ́n dẹ̀ gbégbèsè lé lórí náà. Ṣùgbọ́n Yorùbá ní ẹyin lò tó bá bọ́ọ̀lẹ̀ kì í ṣe kó ibi ojúlàdé ṣe rọ́pọ̀lọpọ̀ àwọn èèyàn ò mọ̀, àìmọ̀ kan máa ń dà wá láàmú. Àwọn èèyàn rò pé tóun bá wà lórí social media, tóun bá sọ̀rọ̀, òun ti sọ̀rọ̀, òun ti sọ̀rọ̀ nìyẹn. Àfi tẹ́ni tó o bá sọ̀rọ̀ sí bá ń wò ọ̀nà níbikíbi láyé ni o, níbikíbi lórílẹ̀ ayé yìí, torí pé àwọn òfin kan ń bẹ tó so àwọn orílẹ̀-èdè pọ̀. Nínú òfin tí ń bẹ tó so orílẹ̀-èdè pọ̀ ni pé ẹgbẹ́ lágbájá wá, ó lẹ́jọ́ jẹ́. Ẹgbẹ́ lágbájá wá, ó lẹ́jọ́ jẹ́. Òfin ń bẹ. A lè gbé wá, ẹ̀ṣẹ̀ wo lẹ ló ṣẹ̀? Kí ló tó mú jẹnẹrétọ̀ wá báyìí? Ó ti ń tọ́ọ̀ṣì nìyẹn o, ẹ má bínú. Ẹ̀ṣẹ̀ wo ni ó ṣẹ̀ o? Ẹ jẹ́ ká gbégbèsè lé lórí. Ìyẹn náà ń bẹ. Ẹ dá padà sí nọ́mbà yẹn o tí ò bá ti ṣe. Ẹ má bínú, ẹ fún wa ní ìṣẹ́jú díẹ̀. Ó dà pé wọ́n ti ń bá wa wò. Tí ò bá ti ṣe, wọ́n dá padà sí náà. Iná yẹn lò ládẹ̀ fi ní ká tàn jẹ́ nǹkan fi ṣe program. Ẹ̀ṣẹ̀ wo ló ṣẹ̀? A lè dá padà, ṣùgbọ́n ó lè jẹ́jọ́. Ó máa ń bẹ pé a ó ṣẹ̀ o, a lè dá padà sórílẹ̀-èdè yín, àmọ́ ó lè jẹ́jọ́. Irú ẹ̀ náà tún wà pé ok, wá jẹ́jọ́. A gbọ́ pé o sọ báyìí sí yàn, ṣé n tó sọ só lẹ́rìí? Ká tó wá sọ pé United Kingdom, UK, tá a láwọn ọmọ Nàìjíríà rẹpẹtẹ ń bẹ, táwọn lọ́ọ̀yà ń bẹ ń bẹ rẹpẹtẹ, láwọn tó jẹ́ bàbá fún Lájí Abbas ni o, àtàwọn tó jẹ́ àbúrò fún Lájí Abbas ni o, àtàwọn tó jọ̀rẹ́ fún Lájí Abbas, àtàwọn tó jẹ́ ojúlùmọ̀ fún Lájí Abbas. Gbogbo àwọn ọmọ Nàìjíríà àbáwọn ọmọ Yorùbá tí wọ́n jẹ́ agbẹjọ́rò, àwọn náà tó lẹ́gbẹ́ ní United Kingdom kan náà, because òfin, kò sí òfin orílẹ̀-èdè kan tó ní kó o fi allegation kan èèyàn, kó o má lè rẹ́rìí mú wá lórí allegation tó fi kan rú ẹni bẹ́ẹ̀, bí kò má lè rẹ́rìí mú wá àbí kó o parọ́ mọ́ èèyàn lórí tó o bá sọ. Because láti jẹ́ ààrẹ òpìtàn ilẹ̀ Ìbàdàn kì í ṣe kékeré. Àwọn èèyàn tó jù mí lọ́pọ̀ rẹpẹtẹ. Kì í ṣe ẹni tó bá dàgbà jù nílùú wọn fi ń jọba, ẹni tó lọ́n bá ní yóò jọba ní ìjọba. Nígbà wọn pè mí pé ìwọ láàárẹ̀ òpìtàn ilẹ̀ Ìbàdàn, àwọn tí ò mọ̀ mí ńgbà náà, Wọ́n ṣe à ta lélẹ̀ tí wọ́n fi jẹ́ kí lọ́jọ́ orí rẹ̀. Àwọn tó mọ̀ mí ní à ó tó bẹ́ẹ̀, Olúbàdàn máa tí wọ́n ń ṣe méjì náà láyé. Àwọn tí wọn ò mọ̀ wá tí wọ́n ń sọ̀rọ̀ tí wọ́n lọ fi hàn pé à ìjọ tá a sì ń jẹ́ odidi balógun ilẹ̀ Ìbàdàn tó ń bẹ ń bẹ̀, ìsìnkú bóyá oyè tá a jẹ́ ń kọ̀rọ̀, ìsìnkú oyè tá a jẹ́ ń kọ̀rọ̀, ìyálóde ilẹ̀ Ìbàdàn ń bẹ ń bẹ̀, ìsìnkú oyè tá a jẹ́ ń kọ̀rọ̀, torí pé oyè tó ń ṣe pé ó ní í ṣe pẹ̀lú ilẹ̀ Ìbàdàn àti ilẹ̀ Yorùbá ni. Ààrẹ Òpìtàn àkọ́kọ́, ẹnìkan ò tí ì jẹ́ nìbàdàn ṣáájú mi rí. Èmi lọ́lọ́run ní pé màá jẹ́ Ààrẹ Òpìtàn pẹ̀lú iṣẹ́ ìwádìí ni. Ibi tá a gbé ìtàn dé, ọ̀pọ̀lọpọ̀ àwọn professor of history ń bẹ rẹpẹtẹ, ṣùgbọ́n bí dimension tèmi ń lò ó yàtọ̀. Ní ọdún 2 sẹ́yìn, wọ́n honour mi ní California University nígbà táwọn ìwé kan jáde. Nígbà bá sì jáde ní ìwé àmúlọ́wọ́kà, á jẹ́ kẹ́ ẹ gbọ́, tí wọ́n ń sọ̀rọ̀ nípa ipa tí social media, ẹ̀rọ ayélukára, tó mú bá ìdàgbàsókè àwùjọ ní gbogbo Áfíríkà, ní Nàìjíríà, nílẹ̀ Yorùbá. Ààrẹ Òpìtàn Lájí Abbas ni wọ́n mú pé èmi mò ń fi social media gbé ìtàn àti àṣà wa lárugẹ. California University nìyẹn. Kábàá lè mọ ibi tí àti rúwé tá a tẹgbòdé. Mo dẹ̀ láwọn international award lọ́wọ́ ń bí tá a gbà ní UK, ní táwọn ẹgbẹ́ àwọn ọ̀jọ̀gbọ́n lágbàáyé tí wọ́n fún wa ń bẹ. The same categories award tí mo gbà iná ni wọ́n fún president Liberia. Àwọn ọ̀jọ̀gbọ́n lágbàáyé ni. Léyìí tí Professor Basiru Aremu tí wọ́n present fún wa. Ìwọ náà lè Google ẹ̀ kó lọ wò pé ta láti ẹ̀ ń pè ní Professor Basiru Aremu, one of the best scholar tá a ní láyé, tó jẹ́ ìwúrí ńlá fúnlẹ̀ Yorùbá, ó ní Professor Basiru Aremu. Google ẹ̀ kó lọ wo àwọn eléyìí níta bá sọ̀rọ̀ nípa ìwé àti ìbọn, pé ta là ń pè ní Basiru Aremu. A fowó gba àwọn àwọ́ọ̀dù yìí. Wọ́n fún wa ní àwọ́ọ̀dù akíkanjú ọmọlúàbí ní United Kingdom. A fowó gbà, àwọn ọmọ Yorùbá ni wọ́n present yẹn fún wa. Eléyìí tí gbogbo ayé ni. Nígbà máa joyè Ààrẹ Òpìtàn, a fowó gbé, ẹ wá fún wa lóyè, a fowó gbà. Ìgbà gbogbo ìdílé jagunjagun ó fi ọ̀pá àṣẹ lé wa lọ́wọ́. Owó kọ́, èmi gò mọ́. Ó kù ọjọ́ mélòó ni wọ́n tó sọ fún mi pé wọ́n á fún mi ní ọ̀pá àṣẹ Ààrẹ Òpìtàn gbogbo ilẹ̀ Yorùbá, pé èmi ni mò ń fi ìtàn dáàbò bo ilẹ̀ Yorùbá. Nígbà tí àwọn akẹyọ ní bàbá àyájì lọ́yọ̀ọ́ tí wọ́n fún mi ní oníbodè ilẹ̀ Yorùbá, àfowógbà. Iṣẹ́ tá à ń ṣe ìlà gbajúmọ̀ bí ìlọsíwájú ó sì bá tàn àti àṣà wa, tá a sì dáàbò bo ìtàn wa. Ìgbà táwọn Fúlàní tí wọ́n bẹ̀rẹ̀ sí ní ṣe sùnmọ̀mí, àwa mọ ìtàn, àfìtàn rí àná, àfìtàn rónìí, a sì mọ fìtàn sọ pé ibi tọ́lá ń lọ ni. Tí Ìgbòho Òòṣà owó baba dámì dìde, àwọn èèyàn wọn ránṣẹ́ pé Ìgbòho ní ilẹ̀ Ìbàràpá, pàápàá jùlọ ní Ìgàngàn, tí wọ́n ti ń pariwo síjọba tí wọ́n rẹ́ni gbèjà wọn. Ìgbòho wá fẹ́ lọ, ìjọba ìpínlẹ̀ Ọ̀yọ́ ní ọmọ lọ, ìjọba wa tí ń bẹ́ẹ̀ bẹ́ẹ̀ nísìnyí náà ni. Èmi yìí ni mo jáde, mo sọ̀rọ̀ 18 minutes ni mo fi sọ̀rọ̀ ńjọ́ náà, débi pé wọ́n declare mi as a wanted nígbà náà pé káwọn DSS ní wọ́n lọ gbé mi. Ṣùgbọ́n alẹ́ ni ní musa ní òjá mọ́ kíkan. Mo sì dúró lórí tí mò ń sọ pé òdodo ni. Àwọn olóyè pè mí, àwọn èèyàn ńláńlá pè mí ńbàdàn, ẹ̀yìn kú òǹbàdàn, mo sì tún wá mọ́tò kiri pé Tí ibi tí wọ́n bá gbé mi, á lọ ilé ẹjọ́. Ìyìn tí mo sì sọ, gbogbo ayé ló ní lọ́wọ́, á sì play rẹ̀ nílé ẹjọ́. Ìyìn tí mo sì sọ, ṣé kò rí bẹ́ẹ̀? Ìgbòho pàpà lọ, apàpà wá rí n tó ṣẹlẹ̀ ní Gàngàn. Gómìnà wa pàpà wá jáde wá, gómìnà dẹ̀ wá gbà yín pé, "Ah, èmi ni mo jẹ̀bi ọ̀rọ̀ yìí." Kí ni gómìnà fi gbà? Ìjọ gbogbo ayé ti ń pariwo, àwa ń sọ fún pé àwọn Fúlàní tẹ̀ ń wò yìí, wọ́n èyí sí èèyàn, ẹranko ni wọ́n, àfi tí wọ́n bá tó ba nǹkan jẹ́. Yìí sì ń bẹ nínú àjẹ́ńdà àwọn náà ni pé àwọn fẹ́ gbalẹ̀ Yorùbá. Ń bẹ nínú àjẹ́ńdà àwọn náà ni. Gbogbo ìgbà ńlá tí ń forí làbọ̀. Iṣẹ́ ìwádìí la lọ ṣe tá a fi kò jàǹbá ọkọ̀, mọ́tò parẹ́. Ọlọ́run ló yọ mí. Ẹ̀ẹ̀mejì ní mọ́tò tàkìtì. Gbọ́ alárí fídíò, arí fídíò ọkọ̀ ńgbà náà. So àwa àmọ̀rẹ́ ni gbé mọ́tò míì lẹ̀ nígbà wọn. So àwa náà lẹ́yìn kan jáde lẹ́ ń bà lórúkọ jẹ́, a sì mọ àwọn tí ń ràn yín. Ṣùgbọ́n ẹni tí wọ́n pè sórí ètò rẹ̀ àtòun náà tó náà ń ṣètò tó ń sọ̀rọ̀, èèyàn á máa ṣèwádìí èèyàn dáadáa. Mélòó mélòó nù wọn tókè ti gbé mi, òkúta wẹ́rẹ́ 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 òkè gbé mi. Inú ṣẹlẹ̀ lọ́dún tó lọ nígbà táwọn kan ń poṣó tẹ́ ń pe àjẹ́ lé mi lórí. Mo ní àhá, èèyàn á máa wọ̀n èèyàn wò. Ìǹṣiṣẹ́ oníṣẹ́, iṣẹ́ tọ́lọ́run rán mi ni mò ń ṣe. Iṣẹ́ tí mò ń ṣe kò wù mí, I'm telling you the truth. Ṣùgbọ́n torí pọ́lọ́run ló rán mi ni, kò tiẹ̀ sí ní nípìnlẹ̀ èèmọ̀ pé iṣẹ́ tí máa ṣe ní nípìnlẹ̀ rárá. Kìí ṣe pé bóyá ọwọ́ á wù mí o, tó ṣe pé ìtàn wù mí ni. Wọ́n ń kọ́ ní yunifásitì náà. Mi lọ study history ní yunifásitì, àmọ́ gbogbo àwọn best professor of history tá a ní lónìí, including Professor Banji Akintoye, Professor Tóyìn Falọlá, bàbá wa Wándé Abímbọ́lá, àwọn Ògúndìran, Adéwùmí Ògúndìran, gbogbo àwọn professor ńláńlá tó jẹ́ history àtàwọn tá a mọ̀ àtàwọn tá a mọ̀ bẹ́ẹ̀ náà, wọ́n ń kan sá sí iṣẹ́ ọpọlọ ààrẹ òpìtà Lájí Abbas. Bẹ́ẹ̀ náà wọ́n ń kan sá sí iṣẹ́ ọpọlọ. Ìtọ́lọ́ ń bára èèyàn nù. Ẹni tó ṣe iPhone, èmi ò rò pé bọ́yọ́ lọ kọ́ ní yunifásitì kankan tó ṣe. Brain yìí náà ló gbé ọ̀pọ̀lọpọ̀ kan tá à ń lò láyé kalẹ̀. Àmọ́ níjọ́ tá a bá wá kùnà láti ṣe àmúlò ọpọlọ, gbogbo tó gbé kalẹ̀ ò ní wúlò fún wa. A sì lọ́pọlọ jura wa lọ. Ẹni tó prógámù àwọn kinní yìí bẹ́ẹ̀, ọpọlọ ló fi prógámù ẹ̀. Tí wọn náà bá wá sọ ọpọlọ rẹ kalẹ̀ kó o tẹ̀lé ìlànà ọpọlọ rẹ, o ò ní mọ̀ ọ́n lò. Ẹni tí ò lo fóònù rí, tẹ́ ẹ bá gbé fóònù lé lọ́wọ́, kò ní mọ̀ ibi tí ó ti tẹ̀, yọ kàn máa mú lọ́wọ́ ni. Tó bá kàn láwọn ilé ìwé lélẹ̀ tí ń bẹ lẹ́gbẹ̀ẹ́ rẹ̀, kò ní yé, torí páwa ti ń lo abẹ̀rẹ̀ díẹ̀díẹ̀ lábàdébi tá a dé lójú oyè wa. Ẹ̀yin lè gbàgbé láyé ìgbà tá a kọ́kọ́ ra àwọn tanásọ́bẹ̀ 3310, ẹ̀ mọ manual tí máa ń bá wa bó ṣe máa ń tó tí ó tóbi. Wọ́n kọ èdè English, wọ́n tún lè kọ ti France àbí China sí ní manual fóònù. Fóònù wo la wá ń rà lónìí tí manual ń bá wa mọ́? Kódà béèyàn fẹ́ẹ́ gbé fóònù fún oyún inú ní ìsọ́fẹ́ lè tẹ̀, torí wípé ó ti wà nínú iṣẹ́ ọpọlọ wa. Bá a bá bí ọmọ tuntun lónìí, tẹ́ bá gbé ọyàn sí, yóò gbà ní, torí pé kí ni? Ó ti di àjẹbí. Bẹ́ẹ̀ ni generation tí ń bọ̀ tí ó tó tẹ̀lé wa nínú technology ni àwọn ó tún gúùdù jà wá lọ. Mo wá fẹ́ sọ ìtàn Ọ̀yọ́. Ibẹ̀ láti kọ́kọ́ rí attack. Mo sọ tẹ́nìkan bẹ̀rẹ̀ sí ní fi first message tí sọwọ́ sí mi, tó bẹ̀rẹ̀ sí ní sọ rádaràda. Ìjọ táwọn èèyàn ti mọ̀ mí, include àwọn group tí mo ní, táwọn èèyàn bá ti gbọ́rọ̀ ọba kan jọba kan lọ, àbí wọ́n fẹ́ máa fẹnu sátà ìlú kan, mo máa ń yọ ẹni bẹ́ẹ̀ dànù ni, torí tí mo wà fún ìṣọ̀kan ilẹ̀ Yorùbá, ìlọsíwájú ilẹ̀ Yorùbá ni. Mi wàá mọ ètò tá a ṣe kẹ́yìn. Ẹnìkan nínú àwọn tó tiẹ̀ sọ̀rọ̀ ń bẹ̀, Ó ní ẹ téèyàn bá fẹ́ gba ìtàn míì, èèyàn ọmọ jọ̀gẹ̀dẹ̀, èèyàn ọmọ jatare. Ọ̀rọ̀ tí mo ti sọ ti pẹ́, èmi kọjá èèyàn nínú ìtàn ní ààyè tí mo wà. Tó o bá lójú, èmi kọjá yí pé wọ́n fẹ́ gba ìtàn, ẹ̀ẹ́sẹ̀ máa fún látàrí, ẹ máa fún ní ọ̀gẹ̀dẹ̀ yín, ọmọ wẹ́wẹ́wẹ́ lèyìn. Ìjọ mo ti bẹ̀rẹ̀ mọ̀kámọ̀ mi kọjá bẹ̀. Kì í ṣe pé ńgbà mo á débi tí mo dé, ìjọ tí mo bẹ̀rẹ̀ sí ní ṣiṣẹ́ ìwádìí ìtàn, mo ti kọjá bẹ̀. Ṣèbí ńgbà tẹ́ ẹ̀sẹ̀sẹ̀ mọ̀ mí lọ́nláìn ni láàyè pé màá kàn gbé báàgì lémi nìkan sọ tí màá máa lọ. Kò tí ì sí Facebook ńgbà náà tá a máa ṣèwádìí ìtàn káàkiri. Gbogbo àwòrán yìí sì parọ́. Gbogbo fọ́tò 2005, 2007 tí mo yà nílé Ifẹ̀ ń bẹ. Àwòrán ìparọ́ tí mo yà nílé Ifẹ̀ ìgbà tá à ń ṣèwádìí, tá à ń ṣèwádìí, èmi kàn ń ṣe bíi part-time gbà yẹn ni. A wá bẹ̀rẹ̀ ìtàn. Fún ọdún 6 àkọ́kọ́, kò sẹ́ni tó rí àwòrán mi rí. Typing, typing ńlá ń ṣe tí màá fi máa kọ ìtàn. Nígbò ní 2016 tí mo join Inspiration FM, àwọn ní streaming, wọ́n ní app, wọ́n ní rédíò wọn lẹ́kọ̀ọ́, Ìbàdàn àti Uyo. Ibẹ̀ ni mo ti kọ́kọ́ appear. Lọ́wọ́ ajẹ́ ká máa fi fọ́tò ta lọ́jà máa ṣètò. Nígbà mo lọ ṣe program lórí igi ńlá táwọn èèyàn kọ́kọ́ rí tí wọ́n fi tẹ́wọ́ gbà, mi ò fi fọ́tò mi, mi ò fi fídíò mi ta gbà yẹn. 2010, July 10, 2010 la bẹ̀rẹ̀ ìtàn Yorùbá. 10/7/10 la bẹ̀rẹ̀ ìtàn Yorùbá. Mi ò gbà kọ́bọ̀ lọ́wọ́ anybody títí di 2018. Ẹ lọ wo gbogbo ètò tí mo ti ń ṣe ń gbà yẹn. Nígbò wá di 2018, 2017, mo ti move lọ sí, mo ń ṣe program ní Ray Power nìbàdàn, mo ń ṣe ní Sobi FM nílọrin. Ètò mi ńlọrin báyìí ni gbogbo ìlú máa ń mọ̀ pé wọ́n fẹ́ ṣe ètò ni. Freelance dẹ̀ ní mí. Wọ́n bá bẹ̀rẹ̀ ẹ̀sùn mọ̀ mí, ibikíbi náà wọ́n ti máa ṣe tó jẹ́ kí n quit lórí rédíò program nìyẹn pátápátá yányán, pátápátá yányán. Ọ̀pọ̀lọpọ̀ rédíò ló pè mí, àìmọye rédíò tẹ́ ẹ̀sẹ̀ dálẹ̀, including Tiwantiwa, Ayéfẹ́lẹ́ ní Fresh FM. Wọ́n fẹ́ kí n ṣe. Bá a ṣe parí program tá a ṣe ní May last year ni wọ́n ti ń pè mí. Ẹ̀mí mi ti kọ́ gbogbo ẹni tí tó bá tiẹ̀ ní ṣe mọ́ pẹ̀lú local radio. Mi ò fi local radio bẹ̀rẹ̀ tẹ́lẹ̀. Èyí tọ́lùbí tọ́lọ́run ti gbé mi dìde náà lẹ́jẹ̀ ń dúró lórí rẹ̀. Eléyìí sì wá rìn kárí ayé, ó rìn kárí ayé. Wọ́n bá gbé súnmọ́ mi dìde nígbà parí ìtàrẹ kan mi ta fáwọn èèyàn lẹ́bùn gan. Èmi dẹ̀ ní gbogbo rédíò tí n bá ti bá ṣiṣẹ́, tí wọ́n bá ń pín ẹ̀bùn táwọn èèyàn bá kó fún mi, ẹ má máa fún mi, èmi yéé gbà á. Pé wọ́n ní á fáwọn èèyàn lẹ́bùn yìí ni, ẹ mọ̀ pé gbogbo wọn wọ́n mọ̀ mí. Tí wọ́n bá sọ pé ń Lájí Àbáàsì ò ní ìgbà o, torí pé kí ni, ọmọ àfáà ni mí, ìmọ̀dẹ̀mọ̀ ṣẹ̀ríà. Kínní yìí ẹ fún àwọn aráàlú, ó yàtọ̀ sí kínní ẹ̀yin lẹni ẹ pín. Tí iléeṣẹ́ bá fún wa lẹ́bùn níparí ọdún, ń gbà. Ṣùgbọ́n gift tá la fẹ́ fún àwọn èèyàn, ẹ̀tọ́ mi ò mú abẹ́rẹ́ ń bẹ̀, mi ì gbà. Mo wá ṣètò yẹn afáwọn èèyàn lẹ́bùn gan rẹpẹtẹ. Tọ́lọ́mbà gbogbo fídíò gbà, fọ́tò gbà yẹn gan bẹ lórí péèjì mi, tọ́lọ́mbà tinú kí n rí i. Wọ́n bá gbé súnmọ́ mi dìde, màá sọ pé mi ò ṣe rédíò program mọ́. Gbogbo àwọn yẹn wá ń pè mí táìmù yẹn, ẹ mọ̀ pé pẹ̀lú bá a ṣe ń ṣe kan fún ìlọsíwájú ilẹ̀ Yorùbá, ìkíní náà la tún fèsì. Ọmọ ọba Olúbàdàn wá pè mí, àwọn ni mọ́gàjì ilé Adétúnjì Olúbàdàn jẹta, Ọba Sàlíù Àkànmú Adétúnjì, tí mo forúkọ wọn sọ studio, Ọba Adétúnjì studio. Wọ́n wá pè mí nígbà yẹn, wọn ìdí mọ́gàjì Lájí Abbas ó lè dá kinní yìí ṣe, dá group sílẹ̀, WhatsApp group, create ẹ̀ kí gbogbo wa, àwa tá a jó lólùfẹ́ rẹ̀ nílùú òyìnbó tó ń ṣe yìí, torí pé a níjọba tó yà sí nǹkan ni, àti pé èso lóṣèlú wọ́n mọ ìjọba máa ń gbé owó lẹ̀ grant fúnrú iṣẹ́ tó ń ṣe. Owó náà lọ lọ òní orí ọ̀kadà ọ̀la lọ́rin ọ̀la abikini kan ọ̀ lọ fúnṣẹ́ ìwádìí. Mo bá pe Ọ̀túnba Mọ́sọ̀bálájà Abímbọ́lá Davis, bàbá ń bẹ láyé ńgbà náà. Ah, Wọ́n ní idea ìdá lóòótọ́, kódà èmi gan ó wà ń bẹ̀ la fi dá group yẹn lẹ̀. But one thing tí mo rí ni wípé gbogbo tá à ń ṣe é bọ̀ fún ọdún 8, láàárín just only 4 months tá a dá group yẹn lẹ̀, a rí àwọn èèyàn láti support tá a ṣe, ó wá jẹ́ ó yá. A fẹ́ lọ bí, a fẹ́ lọ gbá, a fẹ́ ràwé, a fẹ́ ṣiṣẹ́ ìwádìí, ó wá ń jẹ́ ó yá, ó wá ń jẹ́ ó yá. Ọdún 8 àkọ́kọ́, èmi nìkan sọ owó ara mi mò ń ná. Ẹni tí ó kọ́kọ́ fún mi lówó lórí pé mò ń ṣe iṣẹ́ ìwádìí, ó dà pé 2017 ni, ó ní Mọ́gàjí Moshood Gbọ́lágadé Akéré. Èkó làwọn ń gbé, wọ́n ti wá jẹ mọ́gàjí, wọ́n wá síbàdàn. Àwa jọ pàdé ní Àjòròsù. Alhaji Ahmed Ààrẹ lọ́wọ́ introduce mi sí wọn yí pé à Lájí Abbas ní òpìtàn ní o, ọmọ ìtàn gan kankan o. Àwọn ní àwọn fẹ́ kí n bá wọn ṣèwádìí ìtàn origin àwọn, pé wọ́n láwọn nílé ní Ìgbẹ́tì, àwọn sì nílé ní Fìdítì, pé ọmọ ọlọ́yẹ́ làwọn, pé àwọn èèyàn àwọn sì ń bẹ ní Fìdítì. 2017 ni o. Àmọ́ ní mo ti gbọ́, máa lọ ṣèwádìí. Wọ́n lè lò ló gbà wọ́n lè mí gbowó. Sẹ́mọ̀ pé ọmọ Èkó, ààrẹ Èkó sì máa ń náwó, Èkó máa ń náwó. Tọ́lọ́ ń bá fi àwọn Àwórì kí ọ bí wọ́n ṣe ń náwó fún ọ, wọ́n nálẹ̀ fún ọ ká tó lẹ́kọ̀ọ́ gangan. So àwọn tó bá wá jẹ́ ọmọ ìlú òkè tí wọ́n bá wá lọ gbé lẹ́kọ̀ọ́, wọ́n ò mú nínú ìwà wọn. Ẹ̀yà tí ò láhùn láyé yìí làwórì, kò sí táwórì ò lè ná. Ẹ̀yà tí ò láhùn, Ọlọ́run sì káwórì ọ̀nà bòmínú. Mo sì ń bọ̀ wá sọ̀tẹ̀ Èkó àtàwórì lápapọ̀ lọ́jọ́ iwájú. Àbàní, ah, no, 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 mọ́gà ìbá, no, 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 ah, owó ara ẹ ló fi ń ṣe tó ń ṣe, ah, kò wá proper now. Wọ́n wá fún mi ní ₦25,000 níjọ́ náà pé kí n fi wọ mọ́tò lọ sí Fìdítì. Ẹ̀yin náà wo Fìdítì síbàdàn nígbà gan, bóyá lówó mọ́tò wọ ₦500. Kò tó bẹ́ẹ̀, kọ́ wọ̀, kò tó bẹ́ẹ̀, kò gbọ́dọ̀ ju ₦500 lọ. Ìní ₦25,000 tán, èmi nìkan àbí gbogbo òlu? Ìwọ nìkan ni gbèsè gbogbo òlu. Ok, mo bá gbà, mo bá lọ, mo sì ṣèwádìí dé ilé wọn, ọ̀dọ̀ àbúrò wọn, ilé Arúná, Arúná mọ́sùsù jẹ, a sì tún máa ń pè ní Arúná àgbà nígbẹ̀ẹ́. Ibẹ̀ léegun Arúná tí náà máa ń jáde lẹ́yìn ẹ̀ wà, tí èéfín ọmọ rú lẹ́yìn ẹ̀, ibẹ̀ ló wà. Now, ńgbà mo dé, inú mọ́gàjí dùn, wọ́n tún wá fún mi ní ₦50,000. Ẹ wo gbà tá a ti bẹ̀rẹ̀, that was 2017. Lẹ́yìn ọdún keje gbà wá kó group lẹ̀. So kí ni group tá a kó lẹ̀? Ní pé ẹni tó ní ká gbé group lẹ̀ àtàwọn tó fún wa nímọ̀ràn rẹ̀, ẹni pé tá a bá ti fẹ́ ṣe ètò, ká máa pè fún gbogbo àwọn tó jó lólùfẹ́ tá a jọ wà nínú group, èyí tó ń kálukú bá ní kó máa fi lẹ̀ fún ìtàn Yorùbá tá a bá fẹ́ ṣe. Pé èyí tó ṣe pé wo ara rẹ náà lọ́mọ náà, ìwọ náà ló ṣe wàhálà pé ó débi àdẹ̀rín gbogbo bó ṣe ń lọ, ó ò dẹ̀ gbowó lọ́wọ́ anybody. Gbogbo àwa tá a jẹ́ fans yìí gan yìí pè wá, àwa la tó máa ń tẹ̀sẹ̀ pé ọ. Ọ̀pọ̀lọpọ̀ máa ń fa allegation kan mi gbà yẹn pé ó yẹ ẹ̀mú ni tá a bá ń pè àwọn èèyàn, yóò dàbí ìpa fẹ́ tọrọ owó lọ́wọ́ wọn. Sẹ́mọ̀ kẹ́ẹ̀sì pé èèyàn kọ́ má gbé kọ̀ ẹ pé ó tó yá bí wákàtí 3 ẹ tó pè ẹni yọ ọmọ pẹ́ tó fẹ́ bò ń sọ, kọ́ máa gbé, kọ́ máa dàbí pé àbí ó fẹ́ tọrọ owó náà ní òjé ń gbèjàre. Mi dára mi láàmú. Ní àwọn group ẹ̀ tá bá fẹ́ sọ ìtàn, àwọn ni wọ́n wá ń dìde sáwọn ìtàn tá bá fẹ́ sọ. A bá fẹ́ ṣiṣẹ́ ìwádìí kan, àwọn ni wọ́n ń dìde. A fẹ́ lọ ìlú báyìí o, a fẹ́ lọ ṣiṣẹ́ ìwádìí, a fẹ́ sọ ìtàn báyìí o, a fẹ́ lọ ṣiṣẹ́ ìwádìí. Tẹ́lẹ̀, lórí WhatsApp group nìkan ló mọ. Mi èé gbé wá sí online báyìí. Bá ìgbà yàtọ̀ báyìí sí ní ṣe flyer tá a play rẹ̀, torí kí ló dẹ̀ fà á? Ọ̀pọ̀lọpọ̀ kò sí nínú group táwọn náà dẹ̀ fẹ́ ṣe àtìlẹ́yìn fún tá à ń ṣe, torí pé ètò ayé ni. Nígbà tó olóṣèlú tán bá fẹ́ lọ, ń bẹ Nàìjíríà, ń bẹ nílùú òyìnbó, àwọn aráàlú náà wọ́n máa ń dáwó, bóyá owó campaign, owó gbá ni o, owó kinní kan ni o. Téèmọ́ olórin bí K1 Ultimate ṣe kàǹkà tó lónìí K1, àwọn fans ẹ̀ ló ń jẹ.
Bó ṣe wà káàkiri, àwọn tó bá ń ṣiṣẹ́ ọpọlọ, àwọn tó ń ṣe fíìmù, àwọn olólùfẹ́ onígbọ̀wọ́ ló ń gbé wọn. Òǹkọ̀wé ni gbogbo àwọn pòfẹ́sọ̀ tẹ́ rí, wọ́n ń rí grant gbà lọ́pọ̀lọpọ̀ àwọn ìlú òyìnbó ni wọ́n fi ń rí iṣẹ́ wọn ṣe. Now, àwa fẹ́ sọ ìtàn Ọ̀yọ́, àwa ti flyer síta lórí ìtàn Ọ̀yọ́ tá a fẹ́ sọ pé tó a fẹ́ sọ ìtàn Ọ̀yọ́ o. Àwa la dẹ̀ mọ iye tí ó ná wa, torí ìtàn tá a fẹ́ sọ, ìtàn tí èé ṣe pé 20 episode ni, tí ó gùn gan ni. Kò sí bó rẹ̀ kórí, yóò gùn. Bó ṣe wù ká máa sáré gé, àfẹ́ sáré sọ, yóò gùn. Àwa ń pè fáwọn èèyàn pé ẹ̀sùn onígbọ̀wọ́ ìtàn. Gbogbo iléeṣẹ́ rédíò tó ń wò, onígbọ̀wọ́ ló ń gbé iléeṣẹ́ rédíò, onígbọ̀wọ́ ló ń gbé iléeṣẹ́ tẹlifíṣàn. Tí wọn ò bá polówó ọjà lórí rédíò, ọ̀pọ̀lọpọ̀ àwọn rédíò ló kó gbá wọlé. Kí ló jẹ́ wọn kó gbá wọlé? Wọn ò rí ìpolówó ọjà. Àwọn iléeṣẹ́ ọ̀wá polówó lọ́dọ̀ wọn, wọn ó sì sanwó àwọn òṣìṣẹ́. Ok, a bẹ̀rẹ̀ ètò ní ìsìn báyìí, jẹnẹrétọ̀ la tàn. Kíní ẹnu plọ́ọ̀gì ẹ̀yẹn ló ń dà wá láàmú. Jẹ́ ẹ̀yẹn náà tí ó ti gbóná, ó ti lọ bí ọdún bíi 5 tá a ti ń lò bọ̀, òun yóò ti tó bẹ̀. Owó láàfin ra epo sínú jẹnẹrétọ̀. Ara ìfàtà kan gbà kan yẹn ò dá la fi dá padà. Gbogbo bó ṣe ń ṣe ní ìsìn àní orí ìfàtà yẹn ni ó já sí. Gbogbo dátà tá à ń lò, rútà mẹ́ta la kó síta. Gbogbo fóònù tá à ń lò yìí, iPhone 15 ní 14 Pro ìní tí mò ń lò. Android la wà lórí TikTok. System ń bẹ wájú wa. Ẹ bá wọ studio ní ó mọ̀ tó ti rí àwọn alátìlẹyìn náà. Bẹ́ẹ̀ náà ló ń rí iléeṣẹ́ rédíò. Tí ó bá wá sẹ́ni tó ń so onígbọ̀wọ́, tí wọn ò polówó ọjà, iléeṣẹ́ rédíò bá kó gbá wọlé. Tí ó bá sáwọn tó ń sponsor program tí ń ṣàtìlẹ́yìn, ẹ ra data ni. Mo láwọn kan tó ṣe pé every Monday, ₦20,000 data ni wọ́n send sí mi every Monday, tí wọ́n lòdù ₦20,000 sí mi ní gbogbo ọjọ́ ajé Monday. Ẹ wá já sí owó yẹn lọ́dún, ó lé ní ₦1 million. Ìwọ náà, ₦20,000 times 52, 52 weeks, ọ̀sẹ̀ 52, 52. Ibi tá a ti ń rówó ṣe tá à ń ṣe nìyẹn. Ọ̀pọ̀lọpọ̀ irinṣẹ́, ọ̀pọ̀lọpọ̀ kan mi àfẹ́ráwé mi gà ní níbi orí Amazon, wọn ti bá wa gẹ̀ẹ́tì ẹ̀ tí wọ́n fi ṣọwọ́ sí wa. Kìí sọ̀pọ̀lọpọ̀ ìgbà ni mo máa ń sọ, kìí ṣe owó nìkan ni, àìmọye irinṣẹ́ táwọn èèyàn ò fi ṣọwọ́ sí wa. Ẹlòmíì lè má lè fún yàn ní 100,000, ṣùgbọ́n ó lè fi irinṣẹ́ ₦10 million lẹ̀ pé mo ní irinṣẹ́ báyìí kankan, a máa wà bẹ́ẹ̀. Tá a bá la fẹ́ ṣètò fún ìlọsíwájú ilẹ̀ Yorùbá ni. Ẹni tó wá ń sọ̀rọ̀ yìí pé 419 ní Laji Abbas, ẹ̀yin tẹ́ ń dá owó fún, owó wo wọ́n ń dá fún mi? Tí mi ò bá ní special program láti ṣe, mi ì jáde pé ó yá, káwọn èèyàn support. Ẹ dẹ̀ lọ wò ó, take mi ní time púpọ̀ táwọn èèyàn ti máa ń bèbè Laji Abbas, ẹ máa fàkáǹtì yín ta. Àwọn èèyàn ti gbàgbé ní táwọn èèyàn fi ń bá mi sọ, tí táwọn èèyàn ó tó pè mí, tẹ bá ń ṣètò, ẹ máa fàkáǹtì yín ta. Mo ní àwọn èèyàn ó rò pé bóyá owó la wá gbà wọn ni. Ẹ máa fi ìta kó tó di pé à ń fi àkáǹtì wa síta tá a bá fẹ́ ṣe program. Gbà bàbá ẹ̀ mọ́ tẹ́ ń ṣe fún wa ni. Wọ́n wá ṣètò yẹn níjẹta. Obìnrin yìí wá ń sọ ń bẹ̀ yìí pé 419 ní Laji Abbas èyí tẹ̀ ń dá owó fún, tá ni mo lù ní jìbìtì? Ọdún yìí, ìjọba di July 10 ọdún yìí ni ó pé 15 solid years tá a ti bẹ̀rẹ̀ tán Yorùbá, tá à ń forí jágbó, tá à ń forí jẹ́gàn. Ibẹ̀ láti kàn jàǹbá ọkọ̀ ńlá. Ìgbà mo last dent ìjà, Ọlọ́run ò ní ṣe wá lẹ́yìn tí wọ́n ń gba báárà fún ìjà èèyàn tí ẹ mọ́ ọkọ̀ sáwọn èèyàn tí ẹ̀ bá wa tó ṣe, àbáwọn èèyàn tí ẹ̀ ra ọkọ̀ míì fún wa, àbáwọn èèyàn fún wa lówó, because ihun tó bá jẹ mọ́sẹ̀ mi ni mò ń gbé wá.
Ìyìn wá láti ìdílé ìranù, láti inú one of the best family nìbàdàn mo ti jáde. Ṣùgbọ́n iṣẹ́ yìí, sẹ́mi báwo lẹ ṣe rò pé yóò rí ọmọ tó jáde nílé àáfàá tó wàá mú iṣẹ́ ìtàn àti ìmọ̀ gbé àṣà lárugẹ, ẹ̀gbẹ́ kan wọ́n máa fi wò ó. Ìgbà tó tó yé ọ̀pọ̀lọpọ̀ ló tó yé wọn. Lójú ẹlòmíì, ẹlòmíì lè ní à yóò ti da aláwo, yóò ti di kinní kan. Nígbà tí mo wá rí fídíò yìí táwọn èèyàn, ẹ jẹ́ n wò tí n bá lè rí kinní yẹn play fún wa kárí. Nígbà mo rí fídíò yẹn, mò ń bọ̀, fẹ́ wò tí n bá lè rí, because mò ń bọ̀, mò ń bọ̀. Ọlọ́run bá lè jí n rí fídíò yẹn, kí n kàn play díẹ̀ fún wa ká gbọ́. Tó bá ṣé òun lélẹ̀, mo fẹ́ wò, mo fẹ́ wò nǹkan lélẹ̀. Ẹ̀hẹ̀n, òun lélẹ̀ mo ti rí.
Mo ò bá ní bàbá ẹ.
Mo ń bọ̀.
Wọ́n dé kò ní gba ìbò. Ẹ̀wọ̀ adé tẹ̀ ń wò.
Nígbà tí mo fẹsẹ̀ rìn lọ síbi kan, mo wá jókòó síbẹ̀, mo jẹ àgbàdo mẹ́ta. Ìgbà mo wá jẹ àgbàdo mẹ́ta tán, mo wá dìde. Irọ́, ọ̀rọ̀ kọ̀rọ̀ ló ń sọ. Yes, ọ̀rọ̀ kọ̀rọ̀ yẹn pọ́nbélé. Ìtàn ilẹ̀ Yorùbá ń tó lágbára ni. O kò lè gbẹ́nu lé ẹni àwòkọ́ ní òun sọ̀rọ̀. O kò lè jí lásán kó òrù kan kó ní ó fẹ́ máa pàtàn, ó fẹ́ máa mú bí iṣẹ́ yàtọ̀ sírú àwa bá tó yẹ pé irú àwa bá à ń enlight ní bí a ṣe enlight ní àbí kí ni kalẹ̀ pé tiwa analysis ni. Òótọ́ ni, kì í ṣe pé kó wá máa ní kó máa dáwọ́ fún ẹ. Ó fẹ́ lọ bá wọn kọ̀tọ̀ wá. Ta ló rán ẹ níṣẹ́kíṣẹ́?
Ó wà ló fẹ́ lọ, òun fẹ́ lọ kọ̀tọ̀ wá. Òun fẹ́ lọ wá tọ̀ wá.
Ó fẹ́ lọ wọ́tọ̀ wá. Ta ló rán ẹ níṣẹ́kíṣẹ́?
Òye mi o.
Torí kò fẹ́ sọ̀rọ̀ èmi wọ́n ló sọ pé ohun tó fẹ́ máa ṣe nìyẹn.
Ìfẹ́ ká
Ìwọ́n ló mọ́ tó ti máa rọ́ tó máa fi finance ara ẹ̀ náà.
Ṣe gbọ́?
Ṣe ìtàn tó fẹ́ pa fáwọn tó ń pa fún, ṣé ó da owó fún wọn ni? Ìtọ̀kùtọ̀ rẹ̀ tún pa.
Kìnà nínú ẹ̀, ó wà di kìnà nínú ẹ̀. Tó ti kọ́lé ra
Nínú ìwà burúkú bẹ́ẹ̀ yẹn.
Tó ti òun ló fi dèèyàn náà. Kò rí báyìí tẹ́lẹ̀ ráhùn àwọn kan báyìí lórí.
Nínú ìwà burúkú, kó máa gba owó, kó máa gbá àwọn èèyàn lórí mídíà, kó náà fẹ́ kọ̀tọ̀ fún wọn.
Ó bad.
Ìgbà àràbólòdè pa Lájí Abbas.
Arábólẹ́wò.
Ìtàn àràbólẹ́bù ló ń pa náà. Wọn náà gba 20 million lórí pé kò fẹ́ lọ pàtó fáwọn èèyàn.
Ṣe gbọ́ nǹkan?
Ìgbà bíi 30, ó máa ní 30 million ló máa kọ́ sí àwọn ti ní 90.
Láì jẹ́ pé òru bọ.
Owó yẹn ò tí ì tó kẹlẹ́bùn.
Láì jẹ́ pé òun pa màálù síbi tó ń lọ.
Àdúkọ́ rárá ṣe
Láì jẹ́ pé òun ra màálù pé tó bá débẹ̀ wàá ra màálù méjì o. Màálù méjì náà fẹ́ gbà lọ́wọ́ ẹ̀kọ́ tó lé kọ́ tó.
Now, sẹ́yìn náà gbọ́rọ̀ yẹn, àgbọ̀. Mo rò pé ìgbà tá a ṣe program tá a ṣe pàtàkì tàwa Yorùbá tá a ṣe nìbàdàn, tá a gba hall, òpígbà yẹn la ṣe ètò. Mo fẹ́ sọ pé náà la ètò tá a ṣe tá a nídìí target wa ń gbà yẹn ṣe ₦20 million kọ́ a fẹ́ fi ṣe program yẹn. A gba hall, àwọn èèyàn ó wà á ṣe gbogbo ẹ̀. Ẹni tó ń là káyè ló ń sọ̀rọ̀ yẹn o lórí sí lílọ síwádìí nípa ìtàn. Sẹ́mọ̀ ọ̀pọ̀lọpọ̀ wọn wọ́n á jókòó sínú ilé, wọ́n rò pé íńtánẹ́ẹ̀tì tí wọ́n bá rí lórí Google ó ní. So ìtàn tá à ń sọ, kí ló dà fáwọn èèyàn? So àwọn ọba nílé ọ̀sẹ̀ tó lọ, ìjọ Tuesday tó lọ náà ni mo wà ní Kúta. Nígbà ọ̀ya mo ní láti sá kúrò, mo tètè fèsì Ìbàdàn. Nígbà mo ti ń rí àwọn ọba bíi márùn, bíi mẹ́fà tí wọ́n láwọn fẹ́ rí mi, Lájí Abbas, à ilẹ̀ oṣù mi síbí yìí, ọkọ̀ tá a sì gbé lọ́wọ́ kò fi bẹ́ẹ̀ gbádùn, ilẹ̀ oṣù mi síbí. So síbẹ̀ náà ni gbogbo àwọn ọba wa ní ìjẹta Létà wà lóru níjẹta ni bàbá mi Kábíyèsí Olúfọ́n Ifọ̀n Òròlú làwọn náà tó send báwọn fẹ́ ọ̀rọ̀ wà. Bàbá mi Ọlọ́tà wọ́n fẹ́ rí mi. Bàbá mi Asẹ́yìn yìí tí ìráyè lọ rí wọn lórí iṣẹ́ tí wọ́n gbé lé mi, àwọn náà wọ́n gbéṣẹ́ lé mi lọ́wọ́. So làwọn kan wá jókòó tí wọ́n ń sọ rádaràda. Tá a bá fẹ́ sọ ìtàn, please, ẹ mú gègé yín. Ìtàn tá a fẹ́ sọ nígbà sọ ìtàn ogun Ọ̀tẹ̀fọ̀n, ajé ká mọ ìjọ tí gbogbo àwọn Fúlàní tí wọ́n rán àwọn ọba mẹ́ta, emir àwọn 17 emir 17 wá. Ẹ wo bá a ṣe gbé e láti bẹ̀rẹ̀ ìlà ń sọ fún wa. Kí ló rò pé yóò take? Kò sí router mi kan, ₦100,000 data la máa ń fi sí lórí, ká tó wá sọ tàwọn fóònù mẹ́tẹ̀ẹ̀ta tí ń bẹ ń bì. So ẹ já máa fi làákàyè sọ̀rọ̀, ṣùgbọ́n àmọ́ àwọn tó ń rán wọn, àmọ́ àwọn tó ń rán wọn. Ṣùgbọ́n gbogbo yín, òkúta wẹ́rẹ́ wẹ́rẹ́ wẹ́rẹ́, òkè gbé mi, òkè ó tún gbẹ̀yìn náà mi láìpẹ́. Àwọn tó ti ṣe ṣáájú yín, òkè ti gbé wọn mì. Tí mò ń ṣe ni mo wà focus lé lórí ibẹ̀, mo dojúkọ àfọ́ọ̀sì yín. Àwọn tó jó lólùfẹ́ wa ni, aláwọn tó like page, aláwọn tó ń follow, àwọn tó jó lólùfẹ́ wa ni. Nínú àwọn tẹ́ ẹ̀dẹ̀ ń wò, àmọ́ iye àwọn míì tó jẹ́ silent watcher, àwọn tó gbé wọn ò farahàn, tó ṣe pé lólùfẹ́ wa ni wọ́n. Táyì ńgbà tí ọ̀rọ̀ kan ṣẹlẹ̀ táwọn kan parọ́ mọ́ wa báyìí náà ni àwọn kan wá pè mí. I was so happy níjọ́ náà. Wọ́n dẹ̀ fún mi ní sound pé àwọn fẹ́ kí n ṣe case. Màá ní bàbá, mo ní ìwé yẹn, èmi ò ráyè gbogbo eléyìí ní tí ń bẹ lọ́rùn mi pọ̀ kí n máa gbọ́mọ Yorùbá lọ kóòtù. Mo ní wọ́n lè bà mí lórúkọ jẹ́, àmọ́ wọn ò lè bà mí níwà jẹ́. Orúkọ èèyàn lẹ lè bàjẹ́, lè bàwọ̀ èèyàn jẹ́. Tẹ́ ẹ̀ bá wá ti wá lè rí ìwà èèyàn bàjẹ́, tí yín ní ọ̀wá máa bàjẹ́, torí gbogbo ayé ọ̀wá rí pé ó ń bàjẹ́ ni yín, ó ń ranù ni yín. Nígbà mo lọ wo orí péjì tẹ́ ti ṣe ètò yìí, after 19 hours, èèyàn 400 péré, 400 kò tí ì wo program tẹ́ ti ń bara wọn lórúkọ jẹ́ yìí. After 19 hours, 419 ni à ń ṣètò. Ẹ̀ ń bá fẹ́ tá a bá fẹ́ ṣe program, ètò mi yàtọ̀ sétò yín. Entertaining program kọ́ ní history, ilé ọgbọ́n ni. Believe me, látìgbà tá a ti bẹ̀rẹ̀, close to 15 years, mi ò gbàwé ilé ẹjọ́ rí pé wá ìtàn tó sọ yìí wá ń sọ ń kóòtù o, torí yí pé kí ni iṣẹ́ ìwádìí ni. Àgbọ̀ tọ̀tún, àgbọ̀ tòsì. Ọ̀pọ̀lọpọ̀ gbà mí tẹ́ ẹ̀ bá rí wa lórí social media, iṣẹ́ ìwádìí ń lọ ni. Àìmọye kìí ṣe gbogbo òlú tá à ń lọ là ń ṣe fídíò pa ń lọ. Iṣẹ́ ìwádìí gidi ni. Àwọn tá a fẹ́ lọ bá ń bẹ̀ àná o. Lánàá nísìnyí báyìí, mo wà ní ààfin Olúbàdàn, àwọn kọ́ lọ sọ́jà àbá gẹ́gẹ́ bí olóyè ìlú. Àwọn èèyàn àṣà wa nílẹ̀ Yorùbá, onílù ń bẹ́ńbẹ́, gbogbo ẹ̀ ń bẹ́ńbẹ́, wọ́n ó sún mọ́ wa. Ààfin tọ́jà abá tún ní òkè tó ń ṣe ti ní ààfin yìí o, á náwó fún wọn. Bó o bá ní tó o lè fún wọn, wọ́n sọ ọ́ dáhùn. Bó o ní bó o fún wọn, wọ́n sọ ọ́ dáhùn. O ò sì tún wá ní ọ́ tó ná pẹ̀lú ìdùnnú ni. Kì í ṣe pé àwọn tó fẹ́ fún ọ wàá fajúro kókókó sí wọn. So tó ṣe pé lórí ìtọ̀yọ́ tá a fẹ́ ṣe ní bí yín inú, ẹ máa bínú náà ni o. Now, èyí tó wá ní wípé ẹ kò rí bá ń tẹ́lẹ̀, ẹ mọ̀ pé bólòsì èèyàn ṣe ń rí lórò pé gbogbo èèyàn ń rí. Let me tell you one thing. Studio tí mo wà ẹ́, tí mo kọ́lé àti studio sí, ẹ̀gbọ́n mi ló ra ilẹ̀ fún mi. I'm come nínú family tó dáa mo ti wá, tó dẹ̀ ń fún mi support lórí tí mò ń ṣe. Iná ní retired Justice Moshood Abbas, adájọ́ àgbà tó fẹ̀yìntì, ló ra ilẹ̀ tí mo kọ́lé àti studio yìí sí. Ṣe ẹ ti kọ́lé ń bẹ̀? Tá a bá kọ́lé ń bi iṣẹ́ wa, oríire ni. Wàsíù Àyìndé ń kọrin, Saheed Òṣùpá ń kọrin, owó tí wọ́n ná fún wọn fi ń ṣe nǹkan rere. Sọ̀tọ̀sọ̀tàn táyé bá ń fẹ́, tó bá ń rówó tí ó bá fowó ọ̀hún ṣe nǹkan rere, ẹ fura sí i.
Ẹ fura sí i. Yẹmí Sòǹdé fi kọ́lé alájà tó pọ̀, Kọ́lá Olóòtú fi ralẹ̀ tó pọ̀, Lájí Abbas helicopter ló ń wè mí. Àwa ń bẹ̀ ọ́ Ọlọ́run, jẹ́ ká ṣe history yìí là ká fi lówó lọ́wọ́ bíi torí Yomi Hamzat, Mr GRA nìbàdàn, Lájí Abbas helicopter ló ń wè mí kí n máa fò lókè. Ẹ̀ tí ì rí nǹkan kan ṣé lórí ìtàn yìí? Ìtàn dowó, ìtàn dọ́là la ṣe ń dúpẹ́. Torí kí ló fà á? Mo dé ló di mọ́lẹ̀ o, mo dé ló di mọ́lẹ̀ o, ayé ti gbọ́ tàn mí yàtọ̀, mo dé ló di mọ́lẹ̀ o. Ìgbà títàn kú, níbo lẹ́wà? Níjọ́ mo pàdé ìtàn lágìjù tó ti kú kalẹ̀ tí ń gbé kìn, tó ní dákun ṣàánú òun, omi mo fún un. Ọba ní ìlànà, mo rò pé yóò fún mi là, òun gan ló kó sí mi inú. Ó ní kò síbi tó lè gbà tó ti lè lálàáfíà ju ara mi lọ. Ibo lẹ wà níjọ́ náà lọ́jọ́ tán ti kú tí ń gbin kìn, tí wọ́n ti wọ́ ọ̀dà sígbó, tí wọ́n ti wọ́ tàn nínú igbó, níbo lẹ wà? Tẹ́ bá wá rí tàkàtà aṣọ tí ò ṣe, ẹ mú ẹ̀rí ẹ̀ wá. Àní tẹ́ ẹ bá tó bẹ́ẹ̀, ẹ jáde, ẹ wá pa ìtàn. Ẹ sọ pé ìtàn báyìí Lájí Abbas sọ o. Àwa ń sọ̀tàn pẹ̀lẹ́rìí. Ta ló jẹ́ ká ẹ mọ ìwé? Àwọ̀ ọ̀dà akọ òwe. Àwọn kan jọ́ kan pè mí, ọmọ tàkúrẹ́, ọmọ tòǹdó, 2009. Ẹ wo 2009 sẹ́yìn ni mo ti lọ ṣe ìwádìí ìtàn Àkúrẹ́ mọ́ ìlú Ìdànrè. Àìmọye báwọn tá a ti sọ ìtàn tìlú Ìbàdàn tí mo wá gẹ́sẹ́, gbogbo ìtàn Ìbàdàn láti sọ tán. Díẹ̀díẹ̀ àmọ́ ìjọ tọrọ mi bá ṣẹlẹ̀ ẹ̀rì màní ọ̀rọ̀ bòmí ìlèyùn, iṣẹ́ ìwádìí ń lọ lọ́wọ́, ẹ̀fẹ̀lẹ́ ilẹ̀ bẹ́lẹ̀ ṣe rí ni ìmí ń bẹ gan, màá fẹ́ sọ, màá tó gbé mi. Mo wá pe Ìgbòho sàlánà, wọ́n wá pe arábìnrin yẹn, wọ́n wá fún mi nọ́mbà rẹ̀, mo wá pè. Ìgbà yẹn èmi náà sì ń lọ sí Palace Olúbàdàn. Wọ́n á ní ẹ máa ṣèwádìí lórí ní tẹ́ ẹ bá sọ, èmi lẹ̀ ń pè 419. Ẹ má torí pé ẹ wà nílùú òyìnbó, kò síbi tọ́wọ́ já òde o. Béèyàn bá ọ̀nà méjì ni òfin ti lè gbà ṣiṣẹ́. Ẹ fi ilẹ̀ ìjọ tí ó bá wà Nàìjíríà, petition ti wà. Ó pè mí ní 419, ẹni tí mo bá gbá, tí mo bá lù ní jìbìtì, kó wá sọ. Tẹ́yìn bá dé sí Nàìjíríà, òfin kan nù. Òfin ẹlẹ́ẹ̀kejì, ṣé London bẹ́ẹ̀ ni? Ọ̀ aláwọ̀ èèyàn bẹ̀rẹ̀ pẹ́tẹ́ ẹgbẹ̀rún wèé. Tẹ́yìn bá sì fẹ́ káwa náà wá, èmi ni á wà á sì láwọn àlè tó lè ṣẹjọ́ ń bẹ̀ tí wọ́n sì dúró tì. Ẹ má máa ṣe bẹ́ẹ̀ o, kò dáa o. Ẹ máa ṣèwádìí lórí tí wọ́n bá sọ. Arábìnrin ẹnìkan pè ọlẹ́ ń gba 30 million, 20 million lọ́wọ́ èèyàn, pé mo ní ẹ̀yin náà lẹ́ ń ṣètò, so àwọn èèyàn lè gbé 30 million fún yín, wọ́n lè gbé 30. Mo tẹ́ bá tẹ̀ wá fún mi ní 30 million lórí iṣẹ́ tí mò ń ṣe, ó yẹ kó jẹ́ ọpẹ́ ni. 30 million ní 50 million ní, á sì gba tó jù bẹ́ẹ̀ lọ, kódà á gba 1 billion lágbára Ọlọ́run lórí tá à ń ṣe yìí. Ẹni tí ó bá bínú kú ni ó bínú kú. Tẹ bá sì lẹ fẹ́ lọ rojọ́ lọ́run, ẹ máa ń so. Nígbà mi bá sì dé ẹ lọ rẹ̀ bí ọba padà, nígbà bá sì dọ́run, ẹ̀yà àti lájà bá sì lẹ fẹ́ rojọ́ kéèráyè ẹ dúró. Bọ́ bá ṣe gbẹ̀rún ọdún kan ní bọ̀ wá bá yín, èyí lẹ́mọ tí ń kan yín lójú. Létà lobìnrin wa ní kí n wá sórí prógámù, mo ní kéèmì ó wá sórí prógámù, kí n wá mọ̀ wá sọ yí pé ẹ kíní kankan kan mo ní àmọ́ kọjá àyò, mo kọjá àyò. Ará Ọ̀yọ́ ọ̀pá kókó fáró oko ní tẹ́ ń ṣe ni stọ́ọ̀pù rẹ̀, pẹ̀tẹ́ ẹ bá lẹ́ẹ̀ ní stọ́ọ̀pù ẹ̀. Ìjọ ọmọdé burúkú ló mọ̀, ìjọ tó oró olúwéré ọba ṣiṣẹ́ kò ní mọ̀, because tí mo gbé lọ́wọ́ àní mo dẹ̀ máa ń sọ ní gbogbo ìgbà yìí pé bọ́ ọba gbére ẹ̀ pamọ́ pé káyé ọmọ rẹ̀ ò lè gbére ẹ̀ pamọ́ fọlọ́run. Iṣẹ́ tá a gbé lọ tó pé ọwọ́ ti dí, àìmọye iṣẹ́ ìwádìí tí mò ń ṣe lábẹ́nú tí mi ì tí ì parí. Mi ò gba iṣẹ́ outsider gan mọ́ pé ẹ wá gbé tàn fún mi, because iṣẹ́ pọ̀ lọ́wọ́ tí mò ń ṣe. Iṣẹ́ tẹ̀tẹ̀dí tẹ́ bá ń lọ, ẹ tún débì, ẹ tún débì. Ìdí sì máa bá ẹ òpìtàn, especially somebody like me, kí n wá kọ ìwé káyọ̀ wá rí gbá ní tẹ́ ẹ sì kọ yìí kò rí bẹ́ẹ̀.
So kájọ ẹ lọ wo gbogbo àwọn side ibo làwọn tí wọ́n ń ṣe rádaràda yìí ti wá, apá àbìkan náà gbogbo wọn wọ́rí sí. Ẹni táwọn wí náà ti búgbò búgbò tẹ́lẹ̀ náà lórí kíni ìbanilórúkọ jẹ́. Àwọn tó súnmọ́ mímọ̀ mi dáadáa, gbogbo àwọn tó jẹ́ fans mi bí wọ́n ṣe pọ̀ tó, mi ò pé ẹnìkan lẹ́yìn rí báyìí lórí owó. Tèmi ni pé gbàtà bá fẹ́ ṣe program, tó bá ti jẹ́ episode program, á kọ̀ fáwọn èèyàn, a fẹ́ ṣètò báyìí o, ntẹ́ ẹ bá ní ẹ fi sponsor program, tẹ́ ẹ bá fẹ́ polówó ọjà náà, ẹ lè wá polówó ọjà. Ó tán. Tẹ́ẹ̀mì báwo la ṣe fẹ́ ṣe history, iṣẹ́ ìwádìí tí ò ní ná wa lówó? I'm telling you, iṣẹ́ ìwádìí ó lè léèyàn ní ₦500 million. Mo wo BBC program kan, wọ́n ní láti lọ build special bí kìíní ẹ̀ bí submarine báyìí ni. Nígbà wọ́n fẹ́ lọ, wọ́n pè bẹ́ẹ̀ ní dead light zone kọ́ ni wọ́n pè bẹ́ẹ̀ nínú òkun. Gbogbo àwọn ẹja tí mẹ́ńbẹ̀, wọ́n ní wọn ò ríran, wọ́n ní náà ń bẹ lára wọn ni. Nígbà wọ́n parí documentary, wọ́n láwọn ná $10 million, $10 million wọ́n láwọn ná lórí documentary yẹn. So à ń lọ láti ibìkan sí ibìkan. Mo láwọn drone tí wọ́n bá mi kó wá láti Canada, wọ́n tún láwọn ń gbé ní Lambo wá fún mi pé gbogbo ibi tá a bá lè dé, bí orí òkè ní gbogbo nǹkan ni, torí àwọn òkè míì ń bẹ, àwọn ọmọ wo òkè, a lè débẹ̀, a sì ní irinṣẹ́ tá a fi lè débẹ̀. Bóyá wọ́n kọ nǹkan sí lára ni, tí kámẹ́rà bá wà, tí drone bá wà, yóò fly lọ, yóò lè wò ó láwọn òkè bẹ́ẹ̀. Ó ń bẹ nípínlẹ̀ Ondo, ó ń bẹ lẹ́kìtì, ó ń bẹ ní Iléṣà, ó ń bẹ káàkiri bẹ́ẹ̀. Ọ̀pọ̀lọpọ̀ nǹkan bá ń bẹ bẹ́ẹ̀. Ká wá máa ká máa parọ́ mọ́ èèyàn, ká máa tàbùkù èèyàn, kódà kódà. Please, tí wọ́n bá fún wa ní ₦30 million lórí iṣẹ́ yìí lónìí, kí ló rò pó ká? Ó ti ra mọ́tò ń bẹ̀. Ẹ dákun, ipa fẹ́ ra mọ́tò tá a fẹ́ máa gbé lọ́ọ̀kì, a fẹ́ ra jeep nísìnyí o, a ní jeep, a fẹ́ ra jeep tó pé àsìkò òjò ló tún ń bọ̀ yìí, tó bá dàsìkò òjò àìléráyè lọ. Ẹ dákun, ẹ bá ń bi àwọn tí ń sọ̀rọ̀, irú jeep èlò lẹ́rù pa lè lò fún iṣẹ́ ìwádìí tá a dẹ̀ lè máa de Starlink mọ́ lórí? Gbogbo àwọn tó bá ń ṣe irú iṣẹ́ ìwádìí tá à ń ṣe yìí, àwọn mọ́tò wọn, ẹ rí ìgbà yẹn náà tí èmi náà ti mọ̀ màsáàrí kí níbi antenna bẹ́ẹ̀ àṣẹ torí sáfíìsì ni gbogbo ibi tí wọ́n bá ń lọ nínú igbó ṣe gbogbo ẹ̀. Béèyàn bá gbé ₦500 million lẹ̀ fún iṣẹ́ ìwádìí lónìí, àmọ́ tá a lò fún ṣebí lálá fẹ́ kọ́ media history house, ilé ìtàn láti máa káwọn èèyàn nítàn. Program tẹ́ ẹ̀dẹ̀ ń sọ, àparí program yìí ní last year, èmi náà mo tún jáde wá pé owó ìkú ₦3 million o, a sì ti fi ra ilẹ̀ a plot tá a fẹ́ fi kọ́ ilé ìtàn sí. Báwọn bá dẹ̀ nílẹ̀ tó bá jẹ́ location gidi tẹ́ bá fún wa, kò sí tó burú, àtúngbà kì í pọ̀ jù. Nígbà parí ètò, kò sí tọ́ka àwọn èèyàn mọ́ sáà ti ṣètò àti ṣètò owó ìkúye tó kù ní àdẹ̀fẹ́ra ilẹ̀ tàbí fi kọ́ history house sí. So kájọ bẹ́ẹ̀ ṣe rí kọ́lé èèyàn rí ọ̀pọ̀lọpọ̀ yín, kí ló gbé yín lórí social media? Iná ẹlẹ́dẹ̀ rọ́pọ̀lọpọ̀ wọn ránran wọn mọ̀ wí, ọ̀pọ̀lọpọ̀ wọn ayé ò gbọ́ wọn mọ́, ayé ò gbọ́ wọn mọ́. Ẹ wá wúwa àtìgbà tá a ti bẹ̀rẹ̀, Lájí Àbáàsì sì ti ń bẹ́ńtà náà ni. Ìtàn kọ́ ni ó fi mí sáyé lọ, èmi ní fi ìtàn sáyé lọ. Barrister orin òfin ilẹ̀, òun ló forí ilẹ̀ sáyé lọ. Mélòó mélòó nú àwọn olórin tó ṣe pé wọ́n ń bẹ láyé, orin ti fi wọ́n lẹ̀. Ìdínú tó ṣe wípé lánàá Ọlọ́run ní ká máa wà ń bẹ̀, lónìí a tún bẹ̀ ń bẹ̀, ọ̀la a tún máa bẹ̀ ń bẹ̀. Tá a bá tó sí láyé mọ́, ọ̀rọ̀ wa tá a ti sọ yóò tún máa bẹ̀ ń bẹ̀ fún yín. Kí ni ìbànilórúkọ jẹ́? Sọ̀rọ̀ ni kí n wá sórí program ẹ̀, kí ni àrífín lè yẹn lọ́dọ̀ mi? Because ẹsẹ̀ tó síwájú ti gbapò kíní ná, kájọ nítorí Ọlọ́run. Ṣùgbọ́n ẹ wá máa lájá kásá jẹ́ ẹ̀ lóko, ẹ kìlọ̀ fọmọ yín ará àdúgbò yìí, naninani yóò sọ nínú.
Tàníkú bàbá yèyé tó fi di ọba tó ń gbàdọ̀bálẹ̀ ọba? Ìtàn Ọ̀yọ́ kò pamọ́, gbangba ló wà.